Ó jẹ gbèsè kú ni.
Ìkọ́ yẹn kan lè èmi náà fẹ́ béèrè kọ̀ọ̀kan lọ́wọ́ yín.
Dáhùn dáadáa táwọn bí ṣe ẹ̀dẹ̀ fẹ́ béèrè nǹkan kan.
Mo lè dáhùn ẹ̀, but mo fẹ́ béèrè.
Ẹ̀yin lẹni dáadáa tó ṣe pọ̀, so ẹ fún wa ní márùn, ẹ sọ márùn fún wa.
Alákọ̀ọ́kọ́ tó ṣe fún wa, ó mú Ìsìlámù wá fún wa.
Dáadáa. Dáadáa.
Dáadáa nìyẹn.
Nǹkan dáadáa, àgbàlagbà máa níyìn ẹ tó bá sọ pé nǹkan dáadáa, ẹ mọ nǹkan tó ń jẹ́ nǹkan dáadáa.
Kí lẹ Ẹ kí lẹ̀yin gbèrò nípa nǹkan dáadáa tẹ́ ń béèrè?
Ọ̀gá o.
Pé ọkọ̀ ibẹ̀ sí
Tó bá sọ pé kí lẹ gbáyé ṣe ń sìn, Awólọ́wọ̀ ń sìn, ó fún wa ní free education ní ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá, débi pé àwọn Haúsá mi ọ̀dọ̀ wọn wálẹ̀ Yorùbá láti wá kàwé, àwọn Yíbò mi wálẹ̀ Yorùbá tó fi ríwèé kà. Dáadáa nìyẹn tá a lè gbàgbé. A ní dáadáa wò lànà bí gbáyé ṣe, ẹ ló pọ̀ gan.
Ní 1999, Ọbásanjọ́ ló mú fóònù wá fún wa.
Ẹ ló pọ̀ gan. Àwa ní kẹ́ sọ márùn-ún fún wa, ẹ ní ó mú Ìsìlámù wá.
Ara Ara ẹ̀ náà nìyí tí mo sọ fún yín yẹn.
Èsì dáadáa ní Islam tí bá ṣe Islam ṣiṣẹ́, wọn máa fún mi lówó oṣù.
Bẹ́ẹ̀ni. Tó bá yẹ pé kọjá yín fẹ́ gbà nìyẹn, kò sí wàhálà.
Kí ni dáadáa? Dáadáa, ẹ sọ dáadáa, ẹ sọ mí, ẹ gbìyànjú kẹ́ sọ mí. Dáadáa wo ni Muhammadu ṣe? Márùn, ẹ sọ mí.
Mi ti dáhùn ẹ̀ kan nínú nǹkan tẹ́ béèrè, ẹ kí mi náà béèrè ìbéèrè lọ́wọ́.
Ṣé ẹ ló pọ̀, ẹ wàá lè sọ dáadáa tó ṣe?
Yá kọ́ wọn lọ bá power tap nísàlẹ̀.
Ah, ẹ bọ́ sí comment kẹ́ ló máa bí èbú lọ́n comment section, èbú ló ń bú comment section. Wọn dókè, wọn lè sọ dáadáa tí bàbá wọn ṣe.
Àbọrú àbọyè o.
Àbọ̀yẹ̀bọ̀ ṣíṣe ms ṣe tí rí, ẹ jẹ́ ká kà nǹkan tá a fẹ́ kà.
Ẹ mo ti wà ní book 45 yẹn. Kí ló bẹ̀rẹ̀ àdìs yẹn?
Wọ́n ní Muhammadu ra oúnjẹ, ó ra oúnjẹ àwìn.
Àbọrú àbọyè o.
Gbogbo àtọ́ ẹ ní sùúrù fún wa, bàbá.
Ẹ kú ètò, ẹ kú àtàárọ̀ o.
Ta ló narrate ẹ̀? Mò ń bọ̀. Narrated by who?
Aisha ló ṣàlàyé.
Aisha, okay. Yẹn lóhùn kí n
Ẹ̀wọ̀n ẹ lè gbóhùn sókè. Kí lẹ ní fún wa? St sf.
A ti gbọ́ yín o.
Network wọn gan wà dọ̀ yìí. Wọ́n ti ní ká ẹ sọ̀rọ̀ lọ́sìn.
Kí ni nọ́mbà àdìs yẹn bẹ̀ yẹn? Sahih Bukhari kí ni?
six eight six.
Six.
Ẹ kálẹ́.
Hello.
Ẹ kálẹ́ o.
Ẹ kalẹ̀, ta ló ń bá wa sọ̀rọ̀? Ẹ gbóhùn sókè.
Àtògùn ṣe àgbà yín sọ̀rọ̀ sá. Mo gbọ́ tí ok wọ̀ yọ mí. Mo gbọ́ tí ẹ̀gbọ́n yìí sọ pé ànábì lọ gba oúnjẹ àwìn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ ó yẹ ẹ tó wà ládùúgbò tó ti gbóúnjẹ àwìn.
Ok, ẹ mo fẹ́ ó wà lọ́wọ́ mi bí mo fẹ́ mú jáde ní inú ìwé yẹn ni.
But ẹ̀gbọ́n tó gbé kúnná dání yìí, àgbàlagbà dé níyìn o.
Ẹ̀hún Ayọ̀mídé, Ayọ̀mídé, ẹni sùúrù tí wọ́n tó dé, tó gbé jáde, ẹ sọ dáadáa márùn tí Muhammadu ṣe fún wa. Ẹ ṣe.
Ok, the thing is that tó sọ dáadáa márùn tánà bí ṣe.
No, a A máa fún yín ní nǹkan tẹ́ béèrè. Ẹ kọ́kọ́ sọ dáadáa márùn tánà bí ṣe. Ẹ ṣe.
Nǹkan tèmi àti ń fi wà láyé yìí dáadáa kan ni o. Ṣé ẹ mọ̀, tó bá yẹn pàánù bí fẹ́ jẹ́ ìwà ìkà ni, ó yẹ kẹ́ ti kú dànù.
Bàbá ẹ̀ máa kú.
Kí ẹ pọ́lọ̀ ti. No, èmi lọlé kí ọmọ kí ó dẹ ọmọlé kí ó dẹ lèmi. Ẹ lè deceive àwa.
Ànábì pẹ̀lú pé àwọn máa kú sí ànábì ìjọba Yorùbá ni.
Ká jẹ́ kó sọ̀rọ̀ tán.
Ẹ calm down.
Ayọ̀mídé, ẹ máa gbóhùn sókè lọ. Ẹ máa sọ alákọ̀ọ́kọ́, àbá ti kú dànù ọpẹ́lọpẹ́ ànábì. Ẹlẹ́ ó kẹlẹ́ kejì, márùn lẹ́fẹ̀ẹ́ sọ. Ẹ ṣe.
No, ẹ kì í ṣàlàyé nǹkan, ẹ ní sùúrù, màá kà dáadáa táwọn bí ṣe. Ẹ̀gbọ́n tó gbé kíní kàábà sí background wọn yìí, ẹ ṣe fídíò kan pé mo wo bí mo bá ti wo fídíò yìí tipẹ́, wàláì ọkàn mi máa ti sọ pé màá.
Ayọ̀mídé, ẹ kọ́kọ́ ṣàlàyé dáadáa márùn tànà bí ṣe tẹ tó ṣàròyé. Tẹ bá ti sọ dáadáa márùn tànà bí ṣe, ẹ lè wá sọ nǹkan tẹ bá fẹ́ sọ. Ẹ jọ, ìyẹn ọkọ ní kọ́kọ́ bá wa ṣe, ó ṣe pàtàkì ká lè mọ lára dáadáa tànà bí ṣe. Ẹ lè ṣí máìkì yín kẹ́ sọ fún wa. Ẹ ṣe.
Ṣé ẹ̀ ń gbọ́ mi sà? Ṣé ẹ̀ ń gbọ́?
À ń gbọ́.
Ẹ̀gbọ́n tó gbé background kí ló porúkẹ sí ìyẹn background.
Dáadáa márùn tí Muhammadu ṣe àti ìbéèrè ẹjọ́ lọ́wọ́ yìí. Ẹ sọ dáadáa.
Mr. Ayọ̀mídé, Mr. Ayọ̀mídé, ẹ kọ́kọ́ sọ dáadáa márùn tànà bí ṣe. Tẹ bá ti sọ tán, kẹ́ ẹ ṣe wá.
Kẹ́ ẹ̀ ṣẹ̀ wá bá bọ̀dá ní background sọ̀rọ̀. Ẹ gbóhùn sókè, ẹ jọ̀ọ́. Tànàbí ò ṣe dáadáa ni Mr. Ayọ̀mídé, ẹ ṣí máìkì yẹn, sọ dáadáa tànàbí ṣe.
Àbọ̀rúbọyè o.
Àbọ̀ ìbọn ṣiṣẹ́.
Ṣé o?
Mr. Ibrahim, ẹ bá wa mútùnà. Mr. Ayọ̀mídé, ẹ gbóhùn sókè.
Ṣé ẹ ń gbọ́ mi? Mhm. Wọ́n ní nínú àdìsí kan, àdìsí kan, ànábì ní bu'istu li utammima husnal akhlaqi. Ó ní agbénidìde li utammima láti wá complete àwọn iṣẹ́ rere. Ṣé ń gbọ́ mi? Mhm. Ọlọ́run ọba, ànábì ní tẹ́ bá mọ̀, wọ́n máa sọ pé Jésù ó jí òkú dìde. Ànábì náà jí òkú dìde o. Ṣé ń get mi? Ànábì òun náà jí òkú dìde, òun náà ṣe mírèkù yẹn o. Ah,
À ń gbọ́ yín.
Yóò di méjì, à ń gbọ́ yín, ẹ gbóhùn sókè, ó kù mẹ́ta. Ànábì ló jẹ́ ká wà láyé, gbogbo wa ọba ti kú. Alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ànábì jí òkú dìde. Ẹ gbóhùn sókè, ẹ ṣe àfọ àwa, ẹ gbóhùn sókè. Nẹ́tíwọ́ọ̀kì wọn ni àbí àbọ̀ yọ wọ́n, nẹ́tíwọ́ọ̀kì ló máa jẹ́. Mo dẹ̀ ti ń gbádùn ànábì jókòó dìde. Ah. Request ah, mo bí a nẹ́tíwọ́ọ̀kì ẹ ni. Ẹ̀hẹ́n, ọlànàbí náà jókòó dìde. Ah, ọ̀gá o. Ẹ̀wọ̀n àfa Ibrahim, ẹ lè gbóhùn sókè. Tí àfa yẹn bá dé padà, a máa gbé wọn sókè o.
Èmi ò kì í ṣe àáfàá o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò kì í ṣe àáfàá o.
Ilé wa forúkọ Àràbù ṣe.
Àwọn olórí burúkú ìjà wọ́n ti jẹ́ kí n ní ọ́sà láti jọ́ jẹ́ kí n ní ọ́sà. Àwọn bí.
Ah, ms ti rí ẹjẹ́ àká lọ tẹ́bà tí rí kẹ́lómi gbóhùn sókè.
Ah, mi ò tí ì rí, mo ń bọ̀, mi ò tí ì rí.
Ẹ kálẹ́ o.
Ẹ kalẹ̀.
Ẹ má bínú, èmi kàn fẹ́ sọ something very important ni. Èmi ò kì í ṣe àáfàá àbí anything, but I've got something. Àtìgbà tí mo ti máa ń wo program yìí for a couple of months ló ti wù mí kí n kàn sọ nǹkan fún Olówó Èkó àti MS Baba, then gbogbo àwọn tí mo máa ń gbọ́ náà lórí program yìí àti platform yìí, Ìyàwó Allah and every other person. I really love what you're doing because níbi tèmi wà, apologetics náà máa ń pè. But there's one key point tí mo kàn fẹ́ discuss pẹ̀lú gbogbo ilé. Ẹ jọ̀ọ́, I have a lot of people who wants to participate in this, who wants to understand part of this illumination tẹ́ ẹ̀ mú wá fáwọn èèyàn yìí, but they don't understand the language. So I know this thing will work so much beyond even the horizon ibi tẹ́yin fẹ́ kó dé if we can sometimes explain some of these things in English, which is a general language. Ẹ jọ̀ọ́.
Ẹ mọ̀ pé kò ń ṣe àwọn òyìnbó là ń ṣe ètò fún, àwọn ọmọ Yorùbá là ń ṣètò fún.
Yeah, I know. I know. That's why tí mo fi sọ pé mo mọ̀.
Ní sùúrù, a dẹ̀ máa ń ka, a máa ń ka irú MS nsìn, wọ́n ń ka àdìsí ọkùnrin ní English, Olówó Èkó ni wọ́n ń tún ní Yorùbá. So there's nothing more tí wọ́n lè understand ju nǹkan yẹn lọ. So a lè máa sọ òyìnbó torí kò ń ṣe àwọn ọmọ òyìnbó là ń bá sọ̀rọ̀.
Ẹ bọ̀ ṣe mọ̀ pé tó bá ń kà ní English, most times ẹni tó lówó Èkó bá ń interpret ẹ̀ Yorùbá, by the time tó bá máa explain láti sọ what the in-depth of those things, Yorùbá náà máa fi explain. And I have a lot of people who want to really see the light of Allah being an idol.
Ẹ bọ̀dá ẹ mi mọ orúkọ yín ṣé mo Tẹ́ bá máa ń lọ sí ọ̀dọ̀ Allah Wife, English lòun máa ń ṣe, èdè Gẹ̀ẹ́sì ló máa ń sọ, wọ́n ń sọ Yorùbá ń bẹ̀. Tẹ́ bá lè follow Allah Wife, àánà máa ń wà ń bẹ̀, bọ̀ Gẹ̀ẹ́sì ló máa ń sọ, wọ́n ń sọ Yorùbá ń bẹ̀ rárá.
Oh, yeah.
Because àwọn kan sọ pé maybe this thing is only restricted to Yoruba people and everything, but I just ẹ má bínú pé mi kàn kọ́ mi náà, èmi kàn nǹkan ẹyọ kan tèmi wá sọ ni just for people beyond Yoruba ethnic group or race to see the light that truly Allah is an idol and it's not something or some an idol someone is that is worthy enough to be worshipped after all.
You just be careful, don't get burned. Plantain, green plantain. Yeah, I like it.
So that's the only thing tẹ́mi wá sọ lórí platform yìí. Thanks for the commitment and the serious job you guys have been doing. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, á dẹ̀ máa gbé yín sókè.
Ẹ lè search fún Evangelist Gbola àbí àti bá dẹ̀ padà rí page ẹ̀ máa ṣe.
Kájọlà.
Olówó Èkó, mo ti rí i.
Ọkùnrin ọ̀dọ́
So one thing bí tí n bá ti mọ inú búùkù tí ó wà, irú àdìtì yẹn sìn wà ní the Book of Mortgaging. Ṣé Olówó Èkó wà níbẹ̀? So òun ló máa fún mi ní insight ibi tí bí mo ṣe máa bí mo ṣe máa wá ibi tí àdìtì yẹn wà.
Wà ń bẹ̀.
So ẹni tí ó bá fẹ́ wo nǹkan tá a fẹ́ kà ń sìn, ó wà ní Sahih Bukhari volume 3, Sahih Bukhari volume 3, page 398, page 398. Tàbí tẹ bá tẹ̀ síbẹ̀ pé ẹ lè tẹ̀ síbẹ̀ nísìnyí pé Sahih Bukhari 2509, ó lè má gbé wá bọ̀. Tí ó bá gbé wá báyìí, tẹ̀ sí pé the Book of Mortgaging. So ó sọ bí èèyàn ṣe máa kà á ní kọ̀ọ̀kan tí èèyàn máa mú kọ̀ọ̀kan náà nìyẹn. So nǹkan tó wà níbí.
Ms tọ̀dọ̀ tí ń yẹn, kí ni Muhammadu fi yáwó?
Yes. Níbi iṣẹ́ nù wé yìí.
Ẹ.
Wọ́n ní narrated Aisha, the Prophet bought some foodstuff on credit for a limited period and mortgaged his armor for it. Nǹkan tó fi ń jagun ló fi yáwó, ló fi gba oúnjẹ, trade by barter.
Ibi ló fi aṣọ ogun ẹ̀ yáwó, ok.
Ẹ òun náà ní nǹkan ogun ẹ̀ ló fi yáwó, ló fi gba oúnjẹ, ló fi ra foodstuff lọ́fẹ̀ẹ́. Olórí burúkú ni ọ̀bọ yẹn, ó gbó owó tó ń tí Kádíjà filẹ̀ fún.
Ogun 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 kí Muhammadu.
So ẹni tó bá ń tẹ̀lé Muhammadu náà, ó máa padà tọrọ jẹ gbẹ̀yìn. Ẹ rí bọ́sẹ̀ yìí ń tọrọ jẹ náà ni.
Muhammadu Fasoguya.
Eré tó ń tọrọ lọ́sàn-án yìí ni.
This program is just like to promote the traditional religion. I'm right.
No.
Abi?
No.
Gbọmọ tó ń sọ ni ìyá rẹ̀ sense ni, that's what we are saying.
Àti pọ̀fọ̀ fún ẹ̀mí báyìí sí.
So ọ̀rọ̀ tẹ́ bá ní tradition anyway, tẹ́ bá sọ pé traditional religion, then that is to show you are Yorùbá. À ń fẹ́ káwọn èèyàn mọ̀ pé kán jẹ́ kán mú ìjẹ́ Yorùbá wọn, kán mú ní kókó. Then irọ́ tí wọ́n gbé wá fún wọn, àdẹ̀ ń ka nǹkan tó wà níbẹ̀. Tí ẹ ṣé Mùsùlùmí ni Maxi Court?
Muslim lèmi.
Ǹjẹ́ wọn bẹ́ẹ̀ ṣe jẹ́ Muslim, ṣé wọ́n sọ fún yín pé ẹ máa wọná?
Kò sí anybody tó lè sọ fún yàn pé èèyàn máa wọná.
Ẹ bẹ́ẹ̀ ṣe jẹ́ Muslim, ṣebí nǹkan tó sọ fún yín ni pé tẹ́ bá ṣe Islam pé àlùjọ náà tààrà lẹ́ ń lọ. Èmi wá
Rárá o, rárá o.
Ok, kí wàá ní kókó tẹ́ fi jẹ́ Muslim?
Ah, mo feel pé everybody ní right láti decide religion tó bá fẹ́ ṣe.
Jẹ́ ẹ mọ̀ pé wọ́n create religion, àwọn kan ló create religion.
Láì fún mi kẹ́ ló ṣerú àràbù.
Ẹni pé àwọn kan ló create religion.
Yeah, wọ́n create ẹ̀ ní Ọlọ́run tó dáyé tó lọ́run ò lẹ́sìn náà.
Ẹ jẹ́ odò olówó Èkó, wọ́n ní ẹ̀rẹ́ ẹ̀rín ẹ̀ bí àwọn èèyàn nù ṣó ń kà á.
Ṣé ń gbọ́, Maxi Court?
Mo ń gbọ́ yín.
Ọlọ́run tó dáyé tó dọ́run kò ní religion, kò nẹ́sìn. So ìfẹ́ ni, ìfẹ́ lọ́lọ́run. Ibi gbogbo dẹ̀ lọ́lọ́run wà. Ọlọ́run tó dẹ̀ dá yín, ṣe bí Yorùbá ni yín?
Yorùbá lèmi.
Ẹ ṣiṣẹ́ wa lè fi Yorùbá kírun tẹ́ fi ń ṣe Islam, tẹ́ fi sọ pé Muslim ni yín.
Ẹni pé ṣé mo lè fi Yorùbá kírun?
Bẹ́ẹ̀ ni.
Like bóyá pé mo fẹ́ kírun sìn.
Ẹ fẹ́ kírun, ṣe lè fi Yorùbá kírun?
For example, bóyá mo fẹ́ ka bóyá bí
Ó di ayé àtijọ́.
àbẹ́ẹ̀kọ́.
Ẹ
Ní pé for example, bóyá mo fẹ́ ka bóyá bí Fatia.
Ẹ nà ẹ fẹ́ ẹ fi ẹ ṣe lè kà Yorùbá lórí irun kẹ́ ẹ pè ní Yorùbá.
Islamically, èèyàn lè kà bẹ́ẹ̀.
Níbo náà ti ń kà á bẹ́ẹ̀? Ẹ má parọ́ iṣẹ́, ẹ má parọ́ àṣeré ń bí yìí o, kó má máa já yín bọ̀ o.
Ẹni Ẹni sùúrù.
At least àwa náà pẹ́ dáadáa ní a mọ bó ṣe ń lọ Naija. Àwa ò dẹ̀ gbọ́ rí, a ò rí rí mọ́ṣáláṣí kankan tí wọ́n ti fi Yorùbá pèrun àbí tí wọ́n fi Yorùbá kírun. So ẹ má dé kírun, so ẹ má débì kẹ́ wá máa parọ́ fún wa. Tẹ́ bá sọ pé ẹ lè fi Yorùbá kírun, ṣẹ́yìn máa ń fi Yorùbá kírun?
Kò sí reason tí mo ṣe fẹ́ fi Yorùbá kírun.
Torí pé wọn kì í fi Yorùbá kírun ni now.
Mọ́.
Ẹ ní láti ẹ ṣe sùúrù sà, ẹ ṣe sùúrù. Ẹ ní láti máa dribble ara yín, because tẹ bá kàn sọ pé ẹ fẹ́ máa parọ́, ara yín lẹ̀ ń dribble, because ẹ gba àwọn èèyàn mọ̀ pé wọ́n mọ òtítọ́.
Ṣe understand? Then ẹgbà yẹn ti mọ̀ pé Ọlọ́run tó dá yín ní Yorùbá, tẹ wá ń fi èdè míì, tẹ wá ń sọ pé ẹ fẹ́ fi èdè míì, ẹ fẹ́ fi kírun, ó yẹ kẹ́ ti mọ̀ pé Allah yẹn kò kí ń ṣe Ọlọ́run yín. Ǹjẹ́ túmọ̀
Ms ms jẹ́ ó sọ̀rọ̀ tiẹ̀ náà, ìjọ ẹ fún
Ms, ẹ jẹ́ kó sọ ẹ̀hún.
Ẹ kó sọ̀rọ̀.
Mr. Court, ẹ jọ, ṣe lè sọ dáadáa márùn tí Muhammadu ṣe, àbí tẹ́ fi jẹ́ Muslim, ìwà dáadáa wo lẹ rí lára Muhammadu?
A lot of lessons ló pọ̀ lára Ànábì Muhammad sallallahu.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ márùn fún wa, ẹ ṣe.
Mo fi ní five.
Àkọ́kọ́ náà, kó tó di pé màá lọ sí ibẹ̀ yẹn, lánàá mo notice nǹkan kan pé mi ò rántí ibi tẹ́ ti ka Quran yẹn, wípé bóyá Ànábì ṣe kíní kan àbí nǹkan kan. Nǹkan tèmi rí ní àárín yẹn ni pé, tẹ́rí, èmi lọ sí ilé kéwú, ẹ get, mo ti kúrò nílé kéwú tipẹ́. So even most times tí bá ń ka Quran gan, in my mind mo sì máa ń rántí àwọn meanings yẹn kọ̀ọ̀kan. So nǹkan tí mo máa notice ni pé tẹ́ ṣe ń tú àwọn súrà tí ẹ̀ ń kà, ṣé ń gbọ́ mi? Bẹ́ ṣe ń tú àwọn súrà tẹ́ ń kà yẹn, ẹ̀ like ẹ̀ ń ṣe mistakenly tú ìtumọ̀ ẹ̀ sí ọ̀nà míì. Ẹ ti get?
Okay.
So most àwọn meanings tí ẹ̀ ń interpret yẹn kò correct.
Máa ṣe lẹ́nu nílé nǹkan tá a máa ṣe fún yín, ẹ kọ́kọ́ sọ dáadáa márùn yẹn. Èmi àtẹ́mẹ̀sì mo wá ka Kùránì, tẹ́ bá fẹ́, tẹ́ bá rántí taka lánàá yẹn, a máa ka bí ábí mẹ́ta fún yín, ẹ wá tú, ẹ wá bá wa tú dáadáa. Ṣẹ gbọ́? Tẹ́ bá ti dé.
Wà ní ó ń béèrè tó ọ̀lẹ́gbẹ̀ẹ́ yìí. Ó ń béèrè.
Tọ́ tó dé ẹ̀hún Damdoski, ẹ lè gbóhùn sókè tọ́ tó dé, ó dàpọ̀ ní kọ́.
Kò ní kọ̀rọ̀, ó ń bá ẹ̀ sọ̀rọ̀, òun ló pè é.
Ẹ káalẹ́ o.
Ẹ kálẹ̀.
Báwo lọ̀dọ̀ yín sà?
Kálẹ̀.
Tá a ṣe máa relate mọ́ wọn. Gbogbo àwọn nǹkan báyẹn nípa ìfẹ́, àpọ́nlé, oríṣiríṣi tí ẹni. So mo wá rántí nǹkan kan tẹ́ mention lánàá wípé Ànábì dó ajá àbí mi ò rántí dáadáa.
Ẹ̀yin náà lẹ́fẹ̀ẹ́ ní ara yín sọ ohun tó dó.
Ah, ẹ̀yin lẹ mention torí ẹnu yín ni mo ti gbọ́ o.
Ẹ ní sùúrù ẹ̀hún Mr. Court, a ní kẹ́ sọ dáadáa márùn tí Muhammadu ṣe, ẹ kàn tí ń lọ bòmíì, alódógbá ló Ah, ẹ̀yin gan ẹ̀ dúró sójú kan, àmọ́ bí tẹ wà.
Wọ́n á lè fọ́ ni.
Ẹ kọ́kọ́ sọ dáadáa márùn tó ṣe, ká dẹ̀ ká yanjú yẹn, ká kúrò ńbẹ̀.
Okay. Yà lè ń bọ̀lẹ̀.
Ṣẹ gbọ́, Mr. Court?
Ok, èèyàn kan tiẹ̀ ti ẹni sùn, èèyàn kan ti mention ní comment section pé kẹ́tẹ́kẹ́tẹ́ àbí nǹkan kan.
Ẹ a ní kẹ́ sọ dáadáa márùn tí Muhammadu ṣe.
Àkọ́kọ́ ṣé rí nǹkan tó
Ah, ẹ dẹ̀ ń sọ kẹ́tẹ́kẹ́tẹ́ ń wá jáde. Ah, Mr. Court, wọ́n lọ ń wò ó gọ́gùn ni dáadáa márùn tí Muhammadu ṣe, ọ̀gá o. Muhammadu. Àwọn bẹ́ẹ̀ ṣe ń lọ sí gọ́gù yẹn, kìíní yẹn ń ṣòun bí ìbàpẹ́ ń lọ sí gọ́gù.
Ọlọ́run mọ́ fẹ́.
Ẹ jọ wáyé tẹ̀.
Tẹ bá ti tẹ̀ràn kan, a máa ń rí bí ẹjọ́.
A lè gbọ́ yín mo fẹ́ ṣe ń lọ sí gọ́gù yẹn, à ń rí yín, àdẹ̀ ní gbóhùn yín.
So tó bá pẹ́ ti sọ̀rọ̀, kẹ́ repeat ara yín.
Ṣé wà pẹ̀lú wa?
Mo wà pẹ̀lú yín.
A gbọ́ dáadáa márùn-ún la ló ṣe, ẹ sọ fún wa dáadáa márùn-ún. Ah, láti jẹ́ Islam ó le o. So àwọn èèyàn lè sọ dáadáa márùn tí Muhammadu ṣe.
Gidi gan.
Ẹ̀wọ̀n ẹni tó ń gbé bọ́lẹ̀ ọmọ adé yẹn, ó ní Muslim lòun fẹ́ sọ dáadáa tí Muhammadu ṣe. So moderator bàbá rẹ̀ tó ń jẹ́ nìyẹn, ẹ lè fẹ́ nìyẹn lẹ̀. Ẹ gbóhùn sókè Mr. Ẹ̀hún alákòókò. Ṣẹ gbọ́?
Mo ń gbọ́ yín.
Abẹ́ yìí máa bọ́ lẹ́nà kẹ́ lọ wo gọ́gù dáadáa dáadáa márùn tí Muhammadu ṣe, ẹ rí kankan sọ.
Wọ́n ní kí n lọ wo Google dáadáa. Ẹni sùn ṣé Google dáadáa. Ẹni sùn ṣé ara àwọn eléyìí tí mo kà sílẹ̀ yìí nìsín kì í ṣe dáadáa tánà.
A gbọ́ nǹkan tẹ́ sọ, bí akẹ́dẹ̀ tún sọ, kẹ́ gbóhùn sókè dáadáa. A gbọ́ nǹkan tẹ́ sọ.
Ẹ gbọ́ nǹkan tí mo sọ báyìí.
Ẹ jí kí ọmọ adé ọmọ ràn wọ́n lọ́wọ́. Adé ọmọ adé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kalẹ̀.
Ẹ kí akújá
Ẹ kalẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ explain ní tí program yìí tó dá lé lórí fún mi. I'm a Muslim. I'm a real Muslim. Daddy mi Muslim ní
Nǹkan ẹ ti béèrè tẹ fẹ́ béèrè. Nǹkan tí program wa dá lé lórí ni pé à ń ka Quran, à ń ka Hadith, a dẹ̀ ń tu ní Yorùbá, a dẹ̀ ń sọ̀rọ̀ nípa àwọn Àràbù àti Saudi lápapọ̀.
Ẹ wá sọ nǹkan kan tí mi ò understand. Ẹ sọ fún mi wípé ṣéèyàn lè fi Yorùbá kírun?
Ẹ ṣáyìn lè fi Yorùbá kírun ni?
Ah, fuck my network.
Ṣáyìn lè fi Yorùbá kírun?
Ṣé ẹ rí n tí kò yé àwọn èèyàn ní ṣé mọ̀ wípé kì í ṣe wípé èèyàn ìgbà tí Ọlọ́run tó ṣẹ̀dá Àlùkùránì, Yorùbá in generation Yorùbá lè mẹ́tì exist nígbà yẹn.
Ẹ sọ àwọn
Ẹ wá lè sọ wípé ká máa fi Yorùbá yẹn ká wá máa fi kírun, àti wípé èdè tọ́lọ́run nífẹ̀ẹ́.
Hello, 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 ẹ kọ́kọ́ gbẹnu yín dákẹ́ pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn. Ẹ sọ pé generation bàbá ti yín, pé wọn ò tí ì bí bàbá bàbá ti yín nígbà yẹn. Ẹ ní generation Yorùbá ò tí ì, ẹ kàn máa ń lanu gbà wá sọ̀rọ̀ ń ta, ẹ kì í rò rárá. Káti ẹ̀ wá wò ó jù pé ẹ kéré jù, ẹ máa ti kọjá 20 years bẹ́ẹ̀ ṣe wà yìí.
Ọmọ Fúlàní.
Ẹ ní generation Yorùbá ò tí ọmọ ọdún mélòó ni Muhammadu?
Bẹ́ẹ̀ ni, mo ti kọjá
Ìgbà wo ló bí Muhammadu tẹ ní Yorùbá ẹ tiẹ̀?
Ẹ jọ Ṣé ìgbà tánábì Muhammad sallallahu alaihi wasallam, ìgbà tó wà láyé, sẹ́yìn ti wà láyé ńgbà náà?
Ọmọ ọdún mélòó ni Muhammadu? Ọjọ́ wo ló bí Muhammadu?
Àní sẹ́yìn ti wà láyé ńgbà náà. Sẹ́yìn ti wà láyé.
Ọjọ́ wo ló bí Muhammadu? Ẹ tiẹ̀ ṣe báyìí náà, ẹ ní sùúrù náà.
Àní sẹ́yìn ti wà láyé ṣé sẹ́ńtúrì ìgbà náà sẹ́yìn.
Ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù. Ẹ kọ́kọ́ ní sùúrù náà, ẹ kọ́kọ́ gbé ṣan wálẹ̀ náà. Muhammadu tẹ́ ẹ sọ pé ńgbà tí wọ́n bí yẹn, ẹ sọ dáadáa márùn tí Muhammadu ṣe náà, ká fi sọ fún yín pé ọmọ àná ni Muhammadu. Ọmọ àná bẹ̀ yẹn ni Muhammadu.
Ṣé ẹ fẹ́ gbọ́?
Ẹ sọ dáadáa márùn tó ṣe náà.
Àkọ́kọ́ Àkọ́kọ́, ó kọ́ wa ká mọ nífẹ̀ẹ́ ara wa.
Ẹ kọ́kọ́ sọ dáadáa márùn tí Muhammadu ṣe. One. Mò ń gbọ́, ẹ máa sọ́kù mẹ́rin, mò ń bá yín sọ́kù mẹ́rin, mò ń bá yín kọ́lẹ̀.
Adé ọmọ Adé.
Mẹ́rin. Ẹrú ọmọ ẹrú.
Mo ti ṣí bẹ́ẹ̀.
Ẹ̀hún, èèyàn kan wà níbí báyìí, ó lóun Kẹ́msì. Ẹ̀hún Sista Kẹ́mi, ẹ lè wá sókè.
Adé Adé ẹrú ọmọ ẹrú ti sá lọ o.
Ẹrú ọmọ ẹrú ti bọ́lẹ̀. Sista Kẹ́msì Diamond, ẹ lè wá sókè. Tó bá pé Muslim ni, ẹ lè wá sókè kẹ́ wá ṣàlàyé. Ẹ̀hún ayé nígbà ẹ lè ẹ kalẹ̀, ẹ lè ràn wọ́n lọ́wọ́. Àwọn Muslim tó wà yẹn, wọn lè sọ dáadáa márùn tí Muhammadu ṣe. Ṣẹgbọ́? Ó ga ò, kò wá sí Muslim tó lè sọ dáadáa márùn tí Muhammadu ṣe.
Gbóná ti fẹ́ rí.
Ọ̀rọ̀ yìí ká wọn mọ́ kọ́nà.